Wà pẹ̀lú àgbà ọ̀jẹ̀, àwọn bàbá fújì gangan gan. Ẹ jẹ́ bá dárúkọ yín sà.
Alhaji Waheed Akànní.
Bàbá, ẹ máa kó ọ̀rẹ́ yan. Bàbá, kí lẹ fẹ́ sọ fún wa nípa late Alhaji Love Azeez?
Ẹ wo bí wàá jòkó sí.
Àwa onífújì lórílẹ̀‐èdè Nàìjíríà mi.
Tó jọ bí ẹni kó ní fújì kankan Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi. Tó jọ bí ẹni pàǹjà mi.
Aṣíwájú.
Bó ṣe máa táwọn náà bá dé bí bó ti ṣe máa rí ni ìjà owó ni. Olórin kan kọrin, ó ní àwọn ò lè ṣe é kí àwọn ọjà ó lè jẹ́ wọn ní òṣè, ó sì lè jẹ́ mi ní òṣè o.
Nínú àwọn onífújì pé àwọn ló dàgbà jù.
Èké ò lè pe àwọn lórúkọ lórúkọ ló kọ bẹ́ẹ̀ tó a lè ṣe ká má jà.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àsìkò Ọlọ́run.
Ìjà wo ni Barrister bá Kollington jà, Kollington bá kíní kan jà, kíní ìjà owó ni tá a bá dá àárín ara báyìí bá ti ṣe máa jókòó lélẹ̀.
Ìyàwó òkú àrògbọ́n ẹjọ́ àrògbọ́n ìyàwó mo fẹ́ máa lọ.
A ti wà pẹ̀lú àgbà ọ̀jẹ̀ nínú àwọn onífújì táwọn náà wá sí ibi sísìn ikú bàbá olóògbé Alhaji Love Azeez. Bàbá, ẹ bá dákọ yín. Bàbá, kí lẹ fẹ́ sọ nípa Alhaji Love Azeez?
Aláàjì ó jẹ́ èèyàn tó dáa, bàbá wa gidi ni, kọ́nà kó fún un.
Kí lẹ fẹ́ sọ nípa wọn pé ah ok, orúwà wo ni Alhaji Love Azeez kọ sí?
Wọ́n kọ́ ọmọdé mọ́ra, wọ́n kágbà mọ́ra.
Ṣé alẹ́ àná náà lẹ gbọ́ nípa ikú àbí àárọ̀ yìí?
Alẹ́ àná ọdún.
A ti rí látàárọ̀ pé a ti rí pé ẹjọ́ sìnkú bàbá ni wọ́n ṣe ń gbé wọn sí kòtò, wọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀. Bàbá, a rí pé ikú bàbá ó dùn yín púpọ̀. Ìmọ̀lẹ́ á fẹ́ gba àwọn èèyàn pátá ní pàtàkì gbogbo àwọn olólùfẹ́ bàbá àtàwọn tí ó máa mísì bàbá.
A jọ wà ní Barifẹ́sì.
Nìbàdàn, lẹ́kọ̀ọ́. Ìgbà yẹn lẹ ríra yín gbẹ̀yìn. Ẹ ṣé bàbá. Ohun ẹni tẹ́ ń gbọ́n náà ni Alhaji Musibau Alani, ọmọ kékeré ìgbà yẹn tó ti dàgbàlagbà, bàbá kọ̀ má nìyẹn. A ti wà pẹ̀lú gómìnà gbogbo ní fújì káfàtà káàkiri gbogbo àgbáyé. Bàbá, fọdúrẹ́kọ̀ yìí bá dárúkọ yín sà.
Òdúdú mi ò ṣe mọ mo ṣe àìmọ̀ fún olóko. Orúkọ mi ni Mayor Túndé Dàmẹ́là tí mo jẹ́ gómìnà gbogbo ẹgbẹ́ onífújì ní Èkó.
Bàbá, báwo ni late Alhaji Love Azeez ṣe jẹ́ sí orúwà ọ̀nà kọ sí?
Wọ́n jẹ́ bàbá fún mi, wọ́n jẹ́ bàbá bàbá, wọ́n jẹ́ bàbá torí pé àti àwọn tó máa kọrin rárá wọ́n tó ń gbórúkọ bàbá tó ń mọ̀ wọ́n kó wa mọ́ra, wọ́n nífẹ̀ẹ́ wa, wọ́n fi wá ṣeré, wọ́n fojú pa wá rí. Nípa ìgbà tí mo fẹ́ jẹ gómìnà, I have to contact him before kí tó bẹ̀rẹ̀ pé mo fẹ́ ṣe ọgbọ́n ẹni kí ni kí n máa lọ. Láti ìgbà tó bí mi mo padà lẹ́yìn mi, gbogbo nǹkan tó bá gbé níwájú mi báyìí, wọ́n máa bá mi sọ̀fù sí ọmọ nílé tó wà ní kó bá fún mi.
Tá a bá wò ó, tá a bá ní pé òkè èèyàn máa miss èèyàn, kí lẹ fẹ́ sọ nípa bàbá kí máa miss lára bàbá yìí? Pé ká bá tó pé àmú máa èèyàn máa miss èèyàn, pé èèyàn máa miss èèyàn, pé kí lẹ máa miss lára bàbá yìí?
Ní ìbá sọ pé ọ̀rọ̀ mi sì kọ́ lára wọn, understatement. Gbogbo nǹkan la miss lára wọn. Everything about ilé máa miss ní ayé la miss lára wọn. Ṣé àríkọ́gbọ́n ni? Ṣé advice ni? Ṣé kán kó èèyàn mọ́ra bí ọmọ wọn? Kò sí àtọ̀ láàrin ọmọ tó ń bí biological and not children àti ti ọmọ ọlọ́mọ. So àti kò ń ṣèmi nìkan bó kọrin ní Amẹ́ríkà, bó kọrin lọ́dọ̀ everywhere, wà á miss bàbá yẹn. Lẹ́yìn ó jẹ́ Fuji musician tó ní wọ́n ṣe aláìsàn ní at 81 ọlọ́run fún
Àdúrà kan fún wọn, àdúrà kan fún bàbá.
Lórí bílí náà ní pé tọ́lá máa ti forí jẹ ẹ̀dá, kò sí nǹkan kan lẹ́nu máa bá ṣe forí jì.
Àmín.
Tọ́lá máa ti forí jì wọ́n, gbogbo tó fi sílẹ̀ mọ́, kò ní problem kankan.
Alámà. Àmín. Ẹ ṣeun.
Gómìnà gbogbo ẹgbẹ́ Fújì lápapọ̀ ní ìpínlẹ̀ Èkó náà lẹ́ ń gbọ́n tẹ́ ń wò wọ́n yẹn.